Bó tilẹ̀ jẹ́ pé níṣe ni kinní náà ń dà á láàmú gidigidi nínú egungun ara. Ìjàmbá mọ́tò ló ṣẹlẹ̀ sí arábìnrin ọmọ ọdún 35 yìí, Mariam Damilọ́lá Aremu, ọmọ ìlú Ìlọrin, ṣùgbọ́n Èkó ló ń gbé o. Orí bíríìjì Third Mainland Bridge gan níṣẹ̀lẹ̀ burúkú yìí ti wáyé ní nǹkan bíi ọdún 5 sẹ́yìn. Bó ṣe dẹni tí kò lè fẹsẹ̀ méjèèjì rìn mọ́ nìyẹn o. Igi ló fi ń ṣìkejì ara. Bẹ́ẹ̀ ló ti gba kádàrá, ṣùgbọ́n kinní kan ni o. Níṣe ni kòkòrò tó ti sá wọ inú egungun nígbà tí wọ́n ṣe abẹ fún lóríṣiríṣi ló fẹ́ hàn lè mọ́ ayérayé o. Ó fẹ́ bà á láyé jẹ́ pátápátá ni o. Ṣùgbọ́n àwọn dókítà ti sọ pé owó mílíọ̀nù 4 náírà làwọn yóò fi ṣe abẹ fún un. Ìrànlọ́wọ́ gbogbo mùsùlùmí ayé lobìnrin yìí ń wá o. Ìrànlọ́wọ́ gbogbo Kìrìsìtẹ́nì, gbogbo ọmọ ìlú Ìlọrin níbi tí a ti bí, ìrànlọ́wọ́ gbogbo ọmọ káàárọ̀ òjíire nílé lóko àti lẹ́yìn odi ní pápá, kí ẹwà ọmọbìnrin yìí má bàa wọnú omi lọ pátápátá. Bẹ́ẹ̀ ló kúkú ń gbìyànjú níbi tí ẹ ti rí yìí nínú ọjà ni o, lẹ́gbẹ̀ẹ́ ibi tí ó ń gbé ni, níbi tó ti ń dọ́gbọ́n iṣẹ́ tó mọ̀ láti àárọ̀ ọjọ́ wá. Ṣùgbọ́n owó ẹja ó yàtọ̀ sí owó ẹ̀já, kíní òun kò jọra o. Abẹni tí ó ti ń lọ sílé alára lọ bá wọn ṣerun ojú, èékánná ọwọ́ tó tún mojú ṣe lọ́ṣọ̀ọ́ dáadáa, níbi tó ti ń gba owó tó níye lórí, tó wá dẹni tí wọ́n fún ní kọ́bọ̀ kọ́bọ̀ fi tọ́ péǹtì nínú ọjà. Báwo gan ló ṣe fẹ́ rí mílíọ̀nù rẹpẹtẹ tí wọ́n ní kó lọ́ọ́ mú wá kó lè bá a bọ́ lọ́wọ́ kòkòrò ajẹnipa tó ti fẹ́ jẹ egungun inú itan tó kù rún pátápátá, tó tún ń sáré lọ síbi tí ọ̀pá ẹ̀yìn ẹ̀ wà kó lè ran ọmọ ọlọ́mọ lọ sí ọ̀run àpàpàǹdodo? Ẹ má jẹ́ kí n tú tán o. Ọ̀rọ̀ rèé o látẹnu Mariam Damilọ́lá Aremu tó ń ti omi ẹkún gan ló fi bá wa sọ.
Orúkọ yín?
Orúkọ mi ni Dámiláre Àjọkẹ́. Mo jẹ́ ọmọ Nàìjíríà. Mo ń gbé ní Èkó. Ní 2018 December, mo ń bọ̀ láti Island. So mọ́tò wa 18 passenger, ó ní accident ní Third Mainland Bridge. Àwa táwa, gbogbo àwa táwa ní conductor side yẹn ṣáà nìkan ṣe. Ẹni tó wà wájú mi kú. Èmi ṣáà ni wound mi pọ̀ jù because egungun láti bíbà dé bíbà mọ́ cap orúnkún yẹn ó ti kúrò.
Egungun láti itan débi orí orúnkún.
Itan dé orí orúnkún Àti gbogbo ẹran bẹ̀ ti kúrò, kò sí kankan bẹ̀. So wọ́n ní wọ́n máa ṣe màá rìn, a ṣáà wà lẹ́nu ẹ̀ títí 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 di 2020. Mo wà lórí bed, mi lè yí bí mo ṣe máa sùn, bí mo ṣe sùn fọdún 2 lélẹ̀.
Ọdún 2.
Torí wọ́n gbé irin ńlá LASUTH, wọ́n gbé irin ńlá sí ẹsẹ̀ mi. So mi lè, wọ́n máa ń gbé mi gan ni, mi lè rìn fọdún 2. Later tí mo ṣáà táàrí ẹsẹ̀ yẹn ṣe, tí ìrora ti pọ̀, gbogbo nǹkan tó dé mọ́ mi lẹ́sẹ̀ náà, bolt yẹn ti tú sínú. Ìnira ti pọ̀ débi pé mo ti ń rán àwọn èèyàn stylishly sniper pé bóyá tí bá màá ní sí.
Nǹkan tó fi mú wo ẹ máa túṣe, àwọn dókítà wọn strike ní àbí kí ló dé?
Ẹ time COVID ni.
COVID.
So wọn wá attend, kò séèyàn tó máa attend. Everybody yẹn, gbogbo wọn attend sáwọn COVID patient and all that. But pain yẹn ò lè ṣe. So mo wá lọ sí Gbóbi. Ìgbà tí mo dé Gbóbi, wọ́n wá jẹ́ kó yé mi pé wọ́n máa ṣe ẹsẹ̀ yẹn, àmọ́ bó ṣe máa dúró lélẹ̀.
Ó máa ta gangan.
Bẹ́ẹ̀ ni.
Kò ní ṣe kákò mọ́.
Kákò. Bí màá wà ń gathering, màá nà ọ̀sẹ̀ báyìí. So and pé prosthesis lẹ́wà tó máa kákò, that's plastic leg tó máa kákò. Bóyá èèyàn fẹ́ kírun, èèyàn lè fi kírun.
Mùsùlùmí ni?
Bẹ́ẹ̀ ni.
Kí lórúkọ mùsùlùmí?
Mariam.
Mariam.
So at the long run, ṣáà gé ẹsẹ̀ yẹn ní private hospital Oak ní Ìkẹjà, because all general hospital busy. Ìnira yẹn dẹ̀ ti fẹ́ gba ẹ̀mí mi. A ṣáà gé ẹsẹ̀ yẹn, wọ́n ṣe wá gé ẹsẹ̀ yẹn. Mo wà lọ́sípítù náà ní bí meanwhile níbi tó ń drain yìí, ó ti ń drain láti ìgbà tí mo ti ní accident.
Apá ọ̀tún.
Apá ọ̀tún. Ó ti ń sun ọyún yẹn. Tí bá sọ fún àwọn doctors mi, máa ní kí n má worry. Tá a bá lọ fún surgery kejì, àwọn máa ṣe. Tí mo fi kúrò ní LASUTH, mo ti ṣe surgery mẹ́ta. Ọ̀n touch ibẹ̀ yẹn. Wọ́n ṣáà ń sún síwájú, sún síwájú. Bóyá based on pé torí ó jẹ́ inú egungun, wọ́n dẹ̀ ṣì máa ṣe nǹkan kan nínú egungun yẹn. Àwọn èyí tó ń ṣe tẹ́lẹ̀, wọ́n bu ẹran bíbà, wọ́n fi bo ibi báyìí ni wọ́n ṣe láti ibẹ̀, kò tí kan egungun yẹn. So ibi tí mo ti gé, wọ́n gé, kò tí pé wọ́n week tán gé, wọ́n ṣe ra bẹ̀ bó tún ibi tó ń bí ọyún tún ṣe jẹyọ níbo ló tún jẹ ibòmíì jáde.
Hospital yẹn náà, a tún wọ theatre again, ó jẹ́ surgery karùn-ún. A tún wọ theatre again, wọ́n tún ṣe títí tó fi discharge mi pé ó yá kí n máa lọlé pé ó máa jiná. Àti ìgbà yẹn tí mo ti wá wálé, tá ṣá máa ń treat ẹ kó jiná, ó wá máa sún mi, sún mi, sún mi, sún mi. Mo wá tún lọ gbóbì ní last year pé mo lọ ṣe test. Wọ́n wá jẹ́ kó yé mi pé egungun tó wà níbẹ̀ yẹn ó ti wà infected, pé kí n lọ, wọ́n máa need àti fọ́ ibẹ̀ yẹn kúrò kó tó lè jiná. Ipá ti pín, kò sí nǹkan kan. Èmi fúnra mi, gbogbo nǹkan tí mo ní ti lọ. Àwọn èèyàn mi tó ń dúró tì mí, wọ́n ti try. Ẹni tó fi ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Mo ṣá wò pé okay, mò ń ṣiṣẹ́. Mo máa ń ṣe èékánná, mo máa ń ṣe irun ojú. Pé bóyá through ẹ̀ ṣá máa lè gather owó pé màá lọ ṣe surgery kejì ẹ̀. Àti last year yẹn mi rí kó jọ. Torí owó oúnjẹ ní iṣẹ́ mi fún mi sìn kò dàbí tẹ́lẹ̀ tí o lè lọ ṣe makeup anywhere, mo lè lọ wé gèlè, mo lè lọ ojú kan, wọ́n á máa fi pay ₦200, wọ́n á máa fi lọ mí.
Kẹ́ lè rìn káàkiri.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Nígbà tó wá rí báyìí sí.
Nígbà tí ọ̀rọ̀ wa rí báyìí, èló gangan lówó tẹ́ ẹ need?
Gbogbo hospital tí mo ṣáà lọ ní pé 4 million pé pẹ̀lú ẹsẹ̀ pẹ̀lú surgery 4 million. Mo ṣáà lọ sí oríṣiríṣi hospital àti àwọn private hospital tí mo tiẹ̀ lọ pé kí n fi wo owó yẹn síra wọn bóyá màá rí cheaper one. Owó private hospital pọ̀ ju normal general hospital lọ. Ọdún yìí mo ṣáà wá wò pé àwọn èèyàn sọ fún pé kí n post ẹ, kí n post ẹ, oníkálukú ló ní nǹkan tó ń fi lé ayé ẹ̀ ro tó ń ṣe. Ṣé àwọn ẹni ẹlẹ́ni màá tún wá máa sọ pé kó wá help me. Ojú ṣáà tí mi ṣá láti post ẹ̀. But ìgbà tí ibi tó ń drain yìí ní January, òun drain bí egbò ńlá kan tún ṣe jẹyọ níbí báyìí nìyẹn.
So wọ́n ti gé ẹsẹ̀ kan báyìí o.
Ẹ wọ́n ti gé ní 2020, nǹkan tí mo fi máa ń rìn lẹ́yìn.
Kí á lè fi ń rìn. Nǹkan tẹ́ fi ń support ara ní àbí? So ìtàn á gé yẹn náà, òun ló tún wá kò jiná.
Kò jiná láti 2020, ọdún kẹta lé ó ti pọ́ ọdún 3.
Ǹjẹ́ tí ẹ ṣe test ṣé òṣèré ẹni diabetes
Mo ṣe test, mi ní rí. Mo ṣáà wá tún lè níjọ́ Tuesday tó lọ yìí, last week yìí, 'cause mi kì í fira mi lẹ̀, máa always ṣe culture ẹsẹ̀ yẹn. Máa ṣe test pé mo fẹ́ mọ ibi tó dé, tí bá ṣe tí rí owó, màá ṣe. Wọ́n tún kọ x-ray fún mi àti test. A wá lọ ṣe test, wọ́n wá ní ọ̀pẹ osteomyelitis àbí osteomyelitis yẹn jẹ́ chronic one torí pé infection yẹn ti wà níbẹ̀ láti ìgbà tí mo ti ní accident.
láti
28. So 22, 2018 ló ti wà níbẹ̀.
2020, 2018,
Torí ìgbà yẹn ni ẹ̀gbẹ́ báyìí, ẹsẹ̀ yẹn gan wọ́n tí gé ìgbà yẹn, tẹ́gbẹ́ báyìí máa ń drain. Mo dẹ̀ máa ń sọ tó bá ń ṣe surgery, tó bá ń ṣe dressing, wọ́n máa ní wọ́n máa ṣe, wọ́n máa ṣe. So ìyẹn test mo ṣe last week Tuesday yìí ó wá analyze àwọn x-ray tí màá ṣe tẹ́lẹ̀, àwọn doctors yẹn mọ nǹkan tó wà nínú ẹ̀, wọ́n ń ṣàlàyé fún mi. But ibi tí mo ti lọ ṣe x-ray lè, wọ́n fún mi result ẹ̀, mo jókòó, mo kà á, mo google everything. Ó jẹ́ kó yé mi pé infection yẹn, ibi tó wà yẹn, òògùn ò ní gbọ́. Because when it comes to antibiotic, mo jẹ́ number one person nínú nurse mi gan máa ń try fún mi. A kì í fi lẹ̀ pé a rówó surgery, a máa ń ṣe culture. Any antibiotic tó bá bọ́ta, mo máa rà. Bí Rocephin ṣe wọ́n tó yẹn, tó bá gbé jáde, mo máa rà 10 days. Màá wówó ẹ̀ máa rà. Bí tí màá náwó, màá ta nǹkan àbí kí n tọrọ owó lára wọn pé kí ṣáà lè fight ẹ̀ kó má spread. Èmi ò tiẹ̀ tí mọ̀ pé tó bá spread, ó máa di wàhálà. Èyí tí mo wá lọ ṣe test mo lọ ṣe níjọ́ Tuesday yẹn, mo wá rí pé wọ́n ní pé ibi the only thing tó lè ṣe ni pé kó la ẹsẹ̀ yẹn, egungun yẹn, kan ibi tí kíní yẹn wà láàárín egungun yẹn, kó fọ́ bẹ́ẹ̀ kúrò, kó dẹ̀ scrape ẹ̀ so that kò ní spread, kó tó lè jiná.
kò ní lè tàn lọ síbòmíì.
So pé tí bá dẹ̀ tètè ṣe, ó lè lọ sí spine.
Spinal cord.
Ìgbáròkó ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni, tó bá dẹ̀ ti lọ sí spine, pé ó dàbí tí phone bá ní virus kékeré, a máa kú, a máa tọ̀. But tó bá spread sí gbogbo phone ṣá, pé ṣé mo mọ̀ pé phone yẹn máa shut down. Pé bó ṣe rí nìyẹn. Pé tó bá ti fi lè spread sí gbogbo ara, ẹni yẹn náà máa shut down nínú remedy. Ṣèbí remedy surgery tí ẹ ṣe wà tí ò bá ti spread. But tó bá ti spread, ó ti tán nìyẹn. Kò sí ibi tí mo fẹ́ lọ. Kò sí kankan. Àǹtí mi tó ń dúró tì mí, tó ní shop ńlá tẹ́lẹ̀, ó dé èèyàn tó ń ta pọfupọ́ọ̀fù ta níwájú ilé mi báyìí lórí mi. Daddy mi kò sí. Uncle mi, àwọn tó dúró tì mí kò sí kankan mọ́. Láti five, wọ́n tó gé ẹsẹ̀ mi pẹ̀lú nǹkan tí mo ní àti nǹkan táwọn èèyàn mi ní àti ná 12 million.
Ẹ ti ná sẹ́sẹ̀ yìí báyìí.
Kó tó gé rárá.
Rárá.
Ká tó wá ní láti 2020 tí mo ti ń dá pé okay oya, ẹ̀yin tẹ́ tí ń ṣe fún mi, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí èmi náà máa ṣe. Bí wọ́n ṣe bá ṣe, bí mo ṣe ná náwó inú owó mi wà bẹ́ẹ̀, 'cause bí mo ṣe ní accident, mo tún sì ń ṣe ìpara, mò ń ṣe ọṣẹ, mò ń ṣe gbogbo nǹkan lórí pẹ̀lú rí ńlá lẹ́sẹ̀, máa jókòó, máa yan ẹ̀pà. Torí mo fẹ́ tọrọ owó, mo tún wá jẹ́ owó wá tún padà já sí pé mo tún tọrọ náà ni.
Bó ṣe wá rí i, Nàìjíríà wọn ti fẹ́ ṣe ní àbí òkè òkun?
Àwọn owó tí mo san yẹn Nàìjíríà lọ ti sọ mí àti lọ sókè òkun sí. Bí àwọn tó rówó àti treat ara ẹ̀ Nàìjíríà ló máa lóun fẹ́ lọ sókè òkun. No, tí ẹ bother.
Ẹ tọ́ ọmọ ọdún mélòó báyìí?
35 years.
35. Ṣé ẹ ti lọ́kọ tẹ́lẹ̀, ṣé ẹ ti bímọ, àbí ṣé ilé ọkọ lẹ wà báyìí?
Mi ò tí bímọ, mi ò tí marry.
So for the past 5 years now you have been on this.
Ó kàn jẹ́ kí n wà stagnant, mo kàn wà lójú kan. Mi lè fẹ́yìn, mo ti gbà pé tí nǹkan bá ṣẹlẹ̀, èèyàn máa ní màá ní pé ó ṣẹlẹ̀ ni, kò sí nǹkan tí mo fẹ́ bọ́ lọ fún. At least kí n kúrò ní ojú kan tí mo wà. Wọ́n ti gé, kò sí remedy, kò sí nǹkan kan, èèyàn máa move on but àti move on yẹn náà, mo sì wà ní ojú kan torí pé ẹsẹ̀ yẹn ò jiná. Mo rí offer 'cause nail tech, a máa rí offer seat pé wà á gba space kékeré kó máa ṣiṣẹ́ wà nínú Magodo. Mi ò lè lọ torí pé ẹsẹ̀ mi tó bá ti drain látàárọ̀, ó máa máa rùn. Magodo inú big place ni, AC wà ńbẹ̀. Màá máa fi tèmi affect àwọn client tó fẹ́ ṣe nǹkan náà lọ́wọ́ mi. So many offer mo rí pé kí wá ṣiṣẹ́, mi ò lè ṣe torí ẹsẹ̀ mi. So mo believe pé tí surgery yẹn tí bá rí ṣe, tí mo dẹ̀ ní prosthesis, màá move on pẹ̀lú life mi. Màá live life mi.
Gbogbo èèyàn tí ẹ̀ ń gbọ́ ohun tí arábìnrin wa yìí sọ, Mariam Damilola, accident ni wọ́n ní ní nǹkan bí ọdún 5 sẹ́yìn. Ohun tí ó wá ṣe pàtàkì tí wọ́n ní ọmọ Nàìjíríà fa gbogbo àgbáyé, òun ni bí wọ́n yóò ti ṣe iṣẹ́ abẹ tí egungun tó wà nínú tí wọ́n ní ó ti kó àrùn tí ó di pé bí ó ti ń jẹ tó sì lè padà tó lọ affect egungun ẹ̀yìn. Òun ni wọ́n nílò ìrànlọ́wọ́ fún. Owó tí wọ́n sì fẹ́ fi ṣe surgery kò ju ₦4 million lọ. Wọ́n á ṣe surgery, wọ́n á fún wọn lẹ́sẹ̀, ẹsẹ̀ yẹn á ṣe kákò, òun náà á lè máa lọ síwá, á lè máa lọ sẹ́yìn. Ó níṣẹ́ lọ́wọ́ o, níṣẹ́ lọ́wọ́. Ṣùgbọ́n gbàtẹ́sẹ̀ tí wọ́n ti gé ẹsẹ̀ tí àìsàn tó ń ṣe ẹni tí ò kú òun bẹ́ẹ̀ kò jẹ́ kí iṣẹ́ gan, kò jẹ́ kí iṣẹ́ ó lè lọ tààràtàrà mọ́. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo ẹ̀yin onínú ọ̀rẹ́, onínú ọlọ́rẹ, pàápàá ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí tí a wà nínú oṣù Ramadan, oṣù ìrànlọ́wọ́, oṣù ẹ̀bẹ̀, oṣù àánú, oṣù àforíjì, ẹ jẹ́ ká dìde sí ọmọ ìyá wa kí ó lè bọ́ nínú àjàgà tí ó wà yìí. Gbogbo ẹ̀yin ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì náà tí a ń ṣe àjọ̀dún ọdún àjíǹde tí Jésù Olùgbàlà tí ó jíǹde padà lẹ́nìí, ẹ jẹ́ ká wo ọlá àyájọ́ ọjọ́ òní ká fi ṣàánú arábìnrin yìí. Ẹ má jẹ́ kí ó wá bẹ́ẹ̀ lásán, ẹ má jẹ́ kí ó wá bẹ́ẹ̀. Òun náà ti gbìyànjú, mọ̀lẹ́bí ti wọ́n ti tiraka, ẹbí náà ti sapá, wọ́n ti sápọn wọn, wọ́n ti ná bí ₦12 million, mílíọ̀nù 12 náírà. Ó ti pé wọ́n ti gẹ́sẹ̀ rárá nígbà tó ń gé tán, àìsàn kòkòrò ti wọnú egungun tí wọn ò ṣe rárá nípìnlẹ̀, òun ló dá gbogbo wàhálà yìí sílẹ̀ o. Kọlọ́ba kí ó má jẹ́ kí àìsàn ya ilé wa o. Ẹni tó ń ṣe náà, kọlọ́ba kí ó bá burú ìtura sí i. Alhaja Mariam, Ọlọ́run jẹ́ ológun àmọ́ sniper o, ẹ má mọ̀ sniper, àwọn Nàìjíríà náà ti gbọ́, àwọn èèyàn wọ́n sì ti mọ̀ báyìí pẹ̀lú ògo Ọlọ́run, Ọlá jẹ́ kí wọ́n lè dìde ìrànlọ́wọ́ wọn.
Ọ̀rọ̀ náà lẹ ti gbọ́ yẹn. Ẹnikẹ́ni tí ó bá ní pálá ìṣànlọ́wọ́ fún, Òun náà ni ẹnì kejì rẹ. Kò sí iye tó kéré, kò sí iye tó pọ̀ jù láti fi ran ọmọlàkejì ẹni lọ́wọ́. Wọ́n ní ẹni tó bá ṣoore, ó ṣe fúnra rẹ̀ ni. Ẹni tó bá ṣe ìdàkejì, ó ṣe fúnra rẹ̀ ni. Òre ló délẹ̀. Gẹ́gẹ́ bá ṣe sọ, ẹ̀yin ìyá wa, ọmọ ìyá wa lélẹ̀, gbogbo ẹ̀yin mùsùlùmí ayé, a bẹ̀ nítorí Ọlọ́run. Ọmọ ìyá wa lélẹ̀, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ti gbìyànjú. Ẹ wo tí ẹ bá ná 12 million sí, tó ta lé, tó tọ̀nà, tó ta nǹkan ní, ẹni pé ẹni yẹn náà ti gbìyànjú. Ẹ jọ̀ọ́, a bẹ̀ nítorí Ọlọ́run, a bẹ̀ nítorí oníṣẹ́ ńlá, a bẹ̀ yín, ẹ jẹ́ ká ran arábìnrin wa lọ́wọ́. Ọmọ ìyá tiwa lélẹ̀, ọmọ ìyá tiwa lélẹ̀ yìí o, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Iyekíye tẹ́ bá ní, ẹ máa fi ṣọwọ́ sí wọn, wọ́n á fi account number wọn, wọ́n á pín sí, wọ́n á sọ fún nọ́mbà wọn. Bó dẹ̀ jẹ́ hospital náà lẹ mọ̀, tẹ́ mọ̀ pé ẹ lè gbé gbogbo ẹ̀, bóyá Mariam ná kọ́bọ̀, bóyá abẹ́ gbé. Ṣé hospital wo ni kẹ̀dẹ̀ lọ bẹ̀ kẹ́ lọ sọ hospital. Ó kéré lọ́dọ̀ Ọlọ́run, ó kéré lọ́dọ̀ ẹ̀yin ọmọ wa nínú Islam. Gbogbo ẹ̀yin ọlọ́rẹ, gbogbo ẹ̀yin aláàánú. Inú oṣù tí a máa ti ń ṣètò àánú, òun náà la wà. Inú oṣù tí a ti ń ládàá gbà náà la wà. Ládàá kan ló délẹ̀ yìí. Ẹ jẹ́ ká gba ládàá, ká gba làádà látara arábìnrin Mariam Damilola. Gbogbo wa náà àní ṣàìsàn, àní rógun àìsàn tó máa mú wa sọ pé à ń tọrọ owó. Ẹni tó dé la rí, ẹni tó kù àmọ́ o, àbúrò nìkan gbọ́ wa o. Kán sọ account number wọn, kán lè sọ fún number wọn.
Account number wọn ni?
Account number mi ni 2085818734, UBA.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i, káwọn náà bá ká pè tẹ̀lé. 20 85 81 87 34.
85 81 87 34.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i, má bínú.
20 85 81 87 34.
20 85 81 87 34.
UBA.
UBA, orúkọ ló wà lórí ẹ̀?
Àrẹ̀mú Olúwadámiláre Àjọkẹ́.
Àrẹ̀mú Olúwadámiláre Àjọkẹ́. Náà lẹ ti gbọ́, ẹ pè fóònù nọ́mbà yín.
070 377 46 718.
070 377 46 71. Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
070 377 46 718.
070 377 46 708.
718.
718 ló parí ẹ̀. 718 ló parí fóònù nọ́mbà wọn.
Bẹ́ẹ̀ni, mo jẹ́ ọmọ Ìlọrin ní agboolé Oníkẹrẹ ní Sábólà Ìnùkè. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam àti gómìnà wa Abdulrahman, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo fẹ́ ìrànlọ́wọ́ yín nítorí mo ti ná gbogbo nǹkan tí mo ní, àwọn èèyàn mi náà tájọ wà, wọ́n ti ná gbogbo nǹkan tán ní, kò dẹ̀ sí kankan mọ́. Torí nísìnyí ẹsẹ̀ yìí ti ń ba débi pé kò gbọdọ̀ dé spine ẹ̀, egungun ẹ̀yìn, pé olódì mi máa lọ kú. Báyìí mo tiẹ̀ ṣe lè dìde, mo lè lo kíní ìfirin. Mo need owó láti fi ṣe surgery ẹyọ kan tó kù. Kọ́lọ́run dẹ̀ gbà bẹ́ẹ̀ kó má tún sí surgery kankan mọ́. 4 million lọ ní pé kí n lọ wá wá láti fi ṣe, torí báyìí gan a ti ná ju 12 million lọ. Kán tó gé rárá mo ti ná 12 million. Tí ò bá jù bẹ́ẹ̀ gan lọ. Láti 2020, ọdún kẹta lélẹ̀ gan. Ọdún kẹta lélẹ̀ ká wá ṣe owó tí màá tún ti ná láti 2020 yẹn, mò ń ṣe scan, mò ń ṣe x-ray, mò ń ṣe gbogbo ẹ̀ every week láti fi mọ ibi tó bá dé fọ́dún mẹ́ta. Ìyẹn lásán gan tí bá jókòó tí mò ń kà, owó ìbànújẹ́ ni. Mo kàn fẹ́ kẹ́ jọ̀ọ́ kẹ́ ṣàánú mi, ẹ bá mi dá sí ọ̀rọ̀ mi kí n lè ní àlàáfíà, kí n lè ní àtìgbà tí mo ti ní accident mi lè wálé. Grandpa mi gan kú, mi lè wá torí Èkó ni mo wà. Mi lè wọ mọ́tò lọ jìnnà jìnnà. Ó dẹ̀ wù mí kí n wálé torí mo ṣì ní àwọn èèyàn ń bẹ̀, àwọn ẹ̀gbọ́n mi wà ń bẹ̀, grandma mi wà ń bẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, torí Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ṣé. Nọ́mbà mi ni 07037746718. 07037746718. Account number mi dẹ̀ ni 2085818734. 2085818734. Àrẹ̀mú Olúwadámiláre Àjọkẹ́ ló wà ńbẹ̀. Ẹ ṣé gan, Ọlọ́run á bá mi bù UBA Bank, UBA Bank ni. Ọlọ́run á bá mi máa bùkún yín, Ọlọ́run á bá mi ràn yín lọ́wọ́. Jazakumullahu khairan. Ẹ ṣé gan ni.
Alóore TV, Alóore TV, nílé ní lóko ni ẹ máa wò ó, ètò tó kọ́ni lọ́gbọ́n, Tó kọ́ni lórí